Àwọn baba ńlá wa á máa pa ìtàn fún wa wípé ìjàpá ọkọ Yánníbo, ṣùgbọ́n wá jẹ́ ohun ìyàlẹ́nu wípé nínú oríṣiríṣi ìjàpá tá a ní, kò tilẹ̀ sí èyí tó ń jẹ́ Yánníbo nínú wọn. Nínú ìwádìí, oríṣiríṣi ìjàpá tó tó 40 ló wà ní àgbáyé, ṣùgbọ́n tá a tún lè pín wọn sí ìpele mẹ́ta tó gbajúmọ̀. Àkọ́kọ́ ni ìjàpá orí ilẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ dáadáa. Ìkejì ni èrè tí ń ṣe ìjàpá tinú omi, tí ìkẹta sì jẹ́ ẹ̀wì, èyí ni ìjàpá inú àbàtà. Àbálájọ tí àwọn Yorùbá fi máa ń pòwe wípé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ. Ká wá lọ sàn-án sínú ohun tí ìjàpá jẹ́. Ìjàpá jẹ́ kòkòrò arákòrò kan tó ní kàràgbá líle lẹ́yìn àti ní ikùn ẹ̀. Kò sì sí ohun méjì tí kàràgbá yìí wà fún bí kì í ṣe fún ìdáàbòbò wọn. Kàràgbá tóbi débi wípé àti orí, ọwọ́, ẹsẹ̀ náà ni wọ́n lè ká sínú kàràgbá yìí tí ó sì ní mú ìnira dání. Ìjàpá jẹ́ ẹranko tó ní ẹ̀mí gígùn dáadáa láàrin àwọn ẹranko yòókù. Ọ̀pọ̀ lè lò tó 80 sí 150 ọdún láyé, tí àwọn ìmíì nínú wọn á sì máa lò tó 200 ọdún. Bógúngún ṣe hun Elédùmarè náà ní í ṣọlá. Nínú ìwádìí tí àwọn ọ̀jọ̀gbọ́n nípa ìtàn ṣe, wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjàpá tó dàgbà jù láyé ni wọ́n pè ní Alàgbà ní ìlú Ògbómọ̀ṣọ́, tí àkọsílẹ̀ sì wà wípé ó kú ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2019 lẹ́yìn tí ó ti lò 300 ọdún ó lé ní 44, 344 years. Ìyàtọ̀ tó wà láàrin àwọn ìjàpá mẹ́tẹ̀ẹ̀ta tá a kọ́kọ́ dárúkọ náà ni wípé ìjàpá orí ilẹ̀ kì í ṣe èyí tó lè wẹ̀ nínú omi. Èrè nìkan ló ní irú àǹfààní yìí. Ìwádìí tún tẹ̀síwájú láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìdá tí Elédùmarè dá àwọn ìjàpá, wọ́n jẹ́ ẹranko tó lè rọ inú tí wọ́n sì lè wà láyé fún oṣù 6 láì jẹ ohunkóhun, ṣùgbọ́n omi ni ò gbọ́dọ̀ wọ́n lágbègbè wọn. Ká wá sọ nípa ìrìn àjò ìfẹ́ tí àwọn náà máa ń rìn. Àwọn akọ ìjàpá náà á máa jà sí àwọn obìnrin wọn. Ohun kan tó pani lẹ́rìn-ín náà ni àwọn abo wọn á máa wò láti fi gbà fún èyí tí wọ́n bá fẹ́ gbà fún. Ọrùn akọ ìjàpá á máa gùn ju abo ìjàpá lọ. Nígbàkúgbà tí akọ méjì bá sì ń jà lórí abo kan, ohun tí wọ́n ṣe náà ni wípé láti wo ọrùn èyí tó gùn jù nínú àwọn akọ méjèèjì yìí, èyí tí ó bá sì yege náà lórí ìyàwó fẹ́, tó sì tún ní ìyọ̀ǹda láti bá irú abo bẹ́ẹ̀ ní àṣepọ̀. Ọmọ bíbí àwọn ìjàpá ó fẹ́ farapẹ́ ti adìyẹ, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà níbẹ̀ náà ni wípé inú ihò kótópó ni wọ́n máa ń yín ẹyin tiwọn sí. Irú ẹ̀yà ìjàpá tó bá sì jẹ́ náà ni yóò sọ iye ẹyin tí wọ́n yé. Lẹ́yìn èyí, yóò da iyẹ̀pẹ̀ bò bí ooru ibẹ̀ bá sì pọ̀ dáadáa, abo ni yóò fi bí, ṣùgbọ́n tó bá jẹ́ ìdàkejì rẹ̀, akọ náà ni yóò fi bí. Àwọn ẹyin yìí á máa lò tó oṣù 3 sí 4 kó tó di wípé ó di ọmọ. Òtítọ́ ni wípé bí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá dẹ̀ rèé, bàbá àtàn ni.